Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, Ọ̀dẹ̀ Òdùnbí. Mo kí yín, ẹ̀yin ènìyàn mi, wípé níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa kò mà ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe lọ́lá ṣe ìdùà. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn kan mà ló yani lẹ́nu o. Mo rí wípé yóò ti máa lọ, ẹ ti máa rí gulegule rẹ̀ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n ìròyìn yìí, ìròyìn tó jẹ́ wípé kò sí bí ó ṣe lè ṣẹlẹ̀ tó, kò sí bí irú ìbínú náà ṣe lè máa bí èèyàn tó, ó jẹ́ kéèyàn máa kán sùúrù sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìròyìn wo náà wà ní òun bí kò ṣe wípé ha, irú kí leléyìí? Ẹ gbọ́ o, ha, irú kí ni eléyìí? Ìwé ìrìnnà Nàìjíríà ti ṣàkóbá. Tó ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi ká lọ. Ìròyìn yìí ó dá lé lórí arábìnrin kan mà ní o, àwọn ìdílé kan ní o. Ó dá lórí arábìnrin kan tó fa ìwé ìrìnnà ọkọ ẹ̀ ya. Arábìnrin tó wo ìwé ìrìnnà ọkọ ẹ̀ sùsù yẹn, international passport, tó dẹ̀ mú tó dẹ̀ fàya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ẹ jọ̀ọ́, irú kí ló lè bí nínú? Irú ìbínú wo nìyẹn o? Arábìnrin kan tí ó fa ìwé ìrìnnà pápá ọkọ̀, tí ó fa ìwé ìrìnnà ọkọ rẹ̀ ya ní pápákọ̀ òfurufú yẹn ní Ìkẹjà. Now, àwọn immigration officer wọ́n ti wá pè, wọ́n ti interview ẹ̀, wọ́n ti pè é fún ẹjọ́, wọ́n ti pè é láti fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ti pè é láti jọ fomi joro toro ọ̀rọ̀ pé kí ló fà á, kí ló rí tó fi wá ro ọwọ́ tó fi lè jẹ́ pé international passport ló fẹ́ fi mú ọkọ ẹ̀. Ọlọ́run má má jẹ́ kéèyàn rí èṣù o, torí tí ìbá ṣe pé Ọlọ́run má jẹ́ rí èèyàn rí èṣù ni. Irú ìbínú wo ló mú ẹ tó fi gbọ́n international passport ọkọ ẹ̀ ya? Hey! Ìyàwó àti àwọn ọmọ mẹ́ta kan ni o pẹ̀lú ọkọ. Wọ́n relocate wá sí Nàìjíríà ni. Wọ́n relocate wá sí Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀ ní airport. Ní obìnrin yìí ti fa ìwé ìrìnnà ọkọ ìyá o, ìyẹn international passport. Bó tilẹ̀ jẹ́ pé kámẹ́rà ò dictate pé kò wà lójú kámẹ́rà pé bó ṣe fà á ya lélẹ̀, ṣùgbọ́n pieces pẹ̀lú fọ́tò àti àwọn pépà ni wọ́n rí lẹ̀lẹ̀ tí wọ́n fi rí pé ah, obìnrin ti gbọ́n ìwé ìrìnnà ọkọ ẹ̀ ya o. Ó ga o. Gẹ́gẹ́ bí obìnrin, ẹ̀yin ìyá mi tẹ́ wà nílé, ẹ̀yin àǹtí mi tẹ́ wà nílé, ẹ wò, ẹ jẹ́ ká máa ní sùúrù o, ṣáà máa ní sùúrù sí o, ẹ jẹ́ ká máa fi sùúrù tó, nítorí pé kò sí irú ìbínú tó lè bí ẹ tó máa wo sùsùsù tó máa wá fi gbọ́n ìwé ìrìnnà ọkọ ẹ ya. Gbogbo àwọn tó bá ní hot temper tó jẹ́ pé wọn kì í pẹ́ bínú, gbogbo àwọn oníbínú wùrùwùrù, ẹ dákun, ẹ máa nà sùúrù sí o, torí mo sọ pé ó lè jẹ́ pé irú ẹ̀ ní arábìnrin. Gbogbo àwọn tó ní hot tempered, ẹ dákun, ẹ máa nà sùúrù sí o. Kí ló fẹ́ fà tí irú arábìnrin fi ṣerú nǹkan báyìí? Ṣé ká sọ pé ọkọ ẹ̀ yàn lé ní, àbí ká sọ pé ó ti ní oró ọkọ ẹ̀ sínú tẹ́lẹ̀ tó bá wò pé ìwọ àsìkò tí máa gbẹ̀san ẹ̀ dédé? Torí kò yé àwa náà o, ẹ̀yin èèyàn mi, kò yé wa rárá tó fi lè mú tó fi lè ya ìwé ìrìnnà ọkọ ẹ̀. Ah, ó le, ó le, ó le, because nínú àwò nínú fídíò yẹn, wọ́n fi jẹ́ kó yé wa pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń relocate bọ̀ ni, bíi pé wọ́n ń kó gbogbo wọn bọ̀ láti wá sinmi sílé. Gbogbo ẹrù ẹ̀, gbogbo ẹrù wọn pátápátá ni wọ́n kó wá. Bẹ́ẹ̀dì nìkan ni wọ́n gbé dání. Gbogbo ẹrù wọn pátápátá ni wọ́n gbé wá. Kò ya international passport ní abroad o, ó wá jẹ́ airport Nàìjíríà tó land sí Nàìjíríà ló ti wá fa international passport ya. Gbogbo ẹrù wọn òun ni wọ́n kó wá o, bíi pé wọ́n ṣetán tilétilé láti wá relocate wá sí Nàìjíríà ni. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu, ó padà fún ọkọ ẹ̀ ní breakfast ọ̀sán gangan jẹ ni o. But no matter it may be, kò sí irú ẹ̀ṣẹ̀ tó lè fẹ́ ṣẹ̀ ẹni tó ti bímọ mẹ́ta fún.
Tó dẹ̀ wá wo ṣùṣù tó wá bá tiẹ̀ mọ́gi. Ah, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wò ó, ṣẹ́rí pọ̀rọ̀ yìí pàkàṣọ. Bó tilẹ̀ jẹ́ pé arábìnrin yìí ò tí disclose nǹkan tó ṣẹlẹ̀ o, ṣe pé n tó fà á rèé. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí òfin, tó bá jẹ́ pé ìlú mi ni tí ò ń ṣe ìlú Nàìjíríà tó ti bàjẹ́ yìí o, tó bá jẹ́ ìlú mi ni obìnrin yẹn ti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa sue ẹ̀ ní instantly. Bó ṣe wà yẹn, kò sáàní-àní, ó máa lọ sẹ́wọ̀n, nítorí wípé ìwé ìrìnnà ó ti wà nínú òfin pé o ò gbọ́dọ̀ ya international passport anything, anybody, no matter anything tó lè ṣẹlẹ̀. Ó ti wà nínú òfin pé o ò gbọ́dọ̀ ya ìwé ìrìnnà. Ẹ̀ tún wá wò, òun dẹ̀ wá wò ṣùṣùṣù, ló bá gbọ̀n ìwé ìrìnnà ọkọ̀ ẹ̀yà. Kò tiẹ̀ kí ẹ̀, kò mọ́ lọ, kò wo ti lọ, kò wo tòfin, kò wo tọmọ tó bí, kò wo ti ibi tó ti jọ́ ń bá bọ̀, kò wo gbogbo wàhálà tó jẹ bọ̀. Ó dẹ̀ wá fi ọjọ́ kan, ó dẹ̀ fi ba gbogbo ẹ̀ jẹ́. Obìnrin ṣé ẹ wúma ni o, tó bá bínú gbà míì, ẹ̀rù Ọlọ́run á bà mí ni. Ìyẹn kan bẹ́ẹ̀ yẹn náà tó dẹ̀ jẹ́ wípé tó o gbọ́dọ̀ ya international passport, no matter it may be, níta. Eléyìí tẹ̀ tún wá ṣe pé wá ya ń ta nìkan, ó tún wá ya ní gbangba wálíà, ó tún wá ya ní gbangba lásán, ó tún ya ní airport, ó ya ní international airport, ó ya ní airport pé kò sí ní tó ṣe nísìnyí bẹ́ẹ̀ wájú, kò sí ní tó ṣe. Nǹkan tí ó mú obìnrin yìí nìyẹn o, wípé kò sí ní tó ṣe, ló bá òṣùṣù, ló bá gbọ́n international passport ọkọ ẹ̀yà níta gbangba. Kò yánu ilé o, ìta gbangba. Ṣẹ́rí ọlá pé Nàìjíríà ọ̀dà nìyẹn, torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kó lọ sẹ́wọ̀n ni. Ṣẹ́rí ìdí táwọn náà fi ń pariwo sí i? Ṣẹ́rí ìdí tá a fi ń sọ wípé Nàìjíríà yìí ti bàjẹ́ already, Nàìjíríà ti tán? Ṣẹ́rí ìdí tá a fi sọ pé orílẹ̀-èdè ti kú? Ṣẹ́rí ìdí tá a fi sọ fún yín pé kò sí kankan mọ́ lórílẹ̀-èdè? Òmìnira ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó ní kálukú pín. Ṣẹ́rí ìdí tá a fi sọ pé kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé àti pé kò sí nǹkan kan mọ́ lórílẹ̀-èdè, orílẹ̀-èdè ti lọ. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, báwo ni ìlú tó lọ́ba tó ní ìjòyè tí èèyàn dẹ̀ máa ṣe wúrú ìwà báyìí tí wọn ò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i? Ṣẹ́rí ìdí tá a fi sọ pé orílẹ̀-èdè ti lọ, orílẹ̀-èdè Nàìjíríà ti lọ, la ṣe sọ pé kó ní kálukú pín, la fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó, la fi ń pariwo Yorùbá Nation, nítorí pé a ti mọ̀ pé kò sí kankan lórílẹ̀-èdè mọ́, no justice, nothing, nothing. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé, bá wa share, ẹ like, ẹ subscribe. Ẹ̀yin èèyàn mi, ẹ bá wa follow, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation náà ni, no retreat, no surrender. Tó on to this matter next time, my people. Nítorí pé kí ni àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé o. La fi ń sọ fún yín wípé we coming back. Ó dàbọ̀.